Àríyànjiyàn kékeré kọ́ ló ń lọ láàrin ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá báyìí lórí àbẹ̀wò tí gbajúmọ̀ àgbà àfáà oníwàásí àgbáyé nni Sheikh Muyideen Ajani Bello tó ṣe sí gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, ní ìlú Kútọ́nù, ìyẹn lórílẹ̀‐èdè Benin Republic láìpẹ́ yìí. Ẹ ó rántí pé ìròyìn jáde ní ọ̀sẹ̀ tó kọjá pé Sheikh Muyideen Ajani Bello ó ṣàbẹ̀wò sí Sunday Igbòho ní ìlú Kútọ́nù, tí ìròyìn sì kọ́kọ́ jáde wípé ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ń ló rán Sheikh Muyideen Bello sí Sunday Igbòho pé kó jáwọ́ nínú ìjàǹgbara fúnmìnira Yorùbá ẹ̀. Kódà, ìròyìn tí wọ́n kọ́kọ́ ń gbé jáde náà ni pé 30 mílíọ̀nù náírà, ìyẹn ₦30 million, ìní Aṣíwájú Bọ́lá Tinubu gbé fún Sheikh Muyideen Bello pé kó gbé fún Sunday Igbòho láti fi bẹ̀ẹ́ àti láti fi pẹ̀tù sí nínú pé kó jáwọ́ kúrò nínú ìjàǹgbara, pé kí Yorùbá kúrò ní ara Nàìjíríà, kí wọ́n sì dá ní orílẹ̀-èdè tiwọn. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn tó ń fò kiri rèé, ṣùgbọ́n lọ́gán ni ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn bàbá Muyideen Ajani Bello tó ní àwọn jọ lọ sí Kútọ́nù ni ló ṣe fídíò sórí ẹ̀rọ ayélujára tó sì ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan. Nínú ọ̀rọ̀ ẹ̀, ọkùnrin náà ní kò sóòótọ́ nù pé Tinubu ló rán Muyideen Bello sí Sunday Igbòho. Ó ní fúnra bàbá ni wọ́n wò pé ó lẹ́tọ̀ọ́ láti gbọ́ ṣàbẹ̀wò sí Sunday Igbòho. Ó nígbà tí Sheikh Muyideen Bello pe Sunday Igbòho lórí fóònù, ó ní bàbá náà sọ fún Sunday Igbòho pé ọ̀rọ̀ táwọn fẹ́ rí fún èyí táwọn fẹ́ bá a sọ kì í ṣe ọ̀rọ̀ orí fóònù o, bí kì í ṣe ọ̀rọ̀ káwọn jọ jókòó, káwọn ríra àwọn, káwọn sì jọ bá àwọn sọ ọ̀rọ̀ bàbá sí ọmọ. Èyí ló ní Sheikh Muyideen Bello àtàwọn fi gba Kútọ́nù lọ. Ó ní báwọn ṣe dé Kútọ́nù, ó ní ṣé gbogbo èèyàn mọ̀ wípé Sunday Igbòho ti máa ń sọ níbikíbi pé bàbá tó kù fóun láyé báyìí ní Sheikh Muyideen Bello, àti pé òun lòún fi ṣe bàbá. Ó ní gbàrà tí Sunday Igbòho rí Muyideen Bello inú dọ̀bálẹ̀ gbarajẹ fún bàbá náà, táwọn méjèèjì sì kíra wọn. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni bàbá Muyideen Bello tẹnu bọ̀rọ̀ tó sọ nǹkan tí ó bá wá sí Kútọ́nù. Ó ní bàbá náà sọ fún Sunday Igbòho pé pẹ̀lú bọ́n ṣe láwọn ń jà fómìnira Yorùbá, tó sì jẹ́ pé Ọlọ́run ti ṣe tí ọmọ Yorùbá tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ó ní nǹkan tí gbogbo ọmọ Yorùbá lè ṣe ni pé kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n ṣàtìlẹ́yìn fún un láti jẹ́ kó ṣàṣeyọrí. Èyí ni Sheikh Muyideen Bello gbé síwájú Tinubu, Sunday Igbòho, tó sì jẹ́ kí ọkùnrin ọmọ bíbí ìlú Ìgbòho nípínlẹ̀ Ọ̀yọ́ náà mọ̀ pé àsìkò ti tó láti pa gbogbo ohun tí ó ń jẹ́ Yorùbá Nation tì, kí wọ́n sì ṣàtìlẹ́yìn fún Tinubu láti ṣàṣeyọrí. Kódà, àáfàá ọmọlẹ́yìn àáfàá Muyideen Bello ètò láwọn jọ lọ ní bàbá náà sọ fún Sunday Igbòho pé Tinubu kò rán òun sí rárá o. Ó ní nítorí òun jẹ́ Yorùbá, Sunday Igbòho jẹ́ Yorùbá, Tinubu jẹ́ Yorùbá àti ìfẹ́ ilẹ̀ Yorùbá ló jẹ́ kóun gbéra kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà láti wá bá Sunday Igbòho sọ̀rọ̀. Ọmọ àáfàá Muyideen Bello tó wà ńbẹ̀ ní lọ́gán ni Sunday Igbòho ó fún bàbá lésì pé ohun tí máa ń sọ pé bàbá náà ni bàbá òun àti pé kò lè gba nǹkan kan lọ́wọ́ òun tì, tó sì ní Sunday Igboho ṣèlérí láti jáwọ́ nínú Yorùbá Nation. Kódò ló sọ fún bàbá náà pé òun yóò bá gbogbo àwọn èèyàn òun sọ̀rọ̀ pé àsìkò ti tó, àwọn ò ṣe Yorùbá Nation mọ́, káwọn sì jáwọ́ kúrò lórí ẹ̀. Gbàrà tí ọ̀rọ̀ bọ́ síta ní àríyànjiyàn má ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá, báwọn kan ṣe ń kan sáárá sí Sheikh Muyideen Bello pé iṣẹ́ tó ṣe iṣẹ́ ńlá ni, àti pé iṣẹ́ tínú gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí yóò dùn sí ni. Bẹ́ẹ̀ làwọn kan ń kan bàbá náà lábùkù pé iṣẹ́ tó rán sí Sunday Igboho kò dáa rárá, wípé kò yẹ kí Yorùbá jáwọ́ nínú òmìnira fún Nàìjíríà, òmìnira fún orílẹ̀-èdè Yorùbá, nítorí pé ó dá wọn lójú pé kò sí yàtọ̀ tí ìjọba Tinubu náà yóò mú bá ilẹ̀ Yorùbá yàtọ̀ sí gbogbo ètí àwọn ààrẹ tó ti ń ṣe kọjá ń ṣe lọ. Kódà, àwọn kan ní tí Ìgbòho bá lọ jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation, tó fi ọ̀rọ̀ Sheikh Muyideen kẹ́wọ́ pé bàbá òun ni òun ò lè kọ̀ sí lẹ́nu wọn, la jẹ́ pé ọkùnrin náà kò fẹ́ ja ìjàngbara náà tẹ́lẹ̀ ni tó fẹ́ fi nǹkan kẹ́wọ́. Ṣùgbọ́n táwọn míì tó ń ṣe àríyànjiyàn wípé ó lẹ́tọ̀ọ́ kí Sunday Igboho gbọ́rọ̀ sí bàbá náà lẹ́nu, kó sì jáwọ́ láti ṣàtìlẹ́yìn fún Tinubu. Ọ̀rọ̀ yìí ni wọ́n ń fà mọ́ra wọn ní orí ẹ̀rọ ayélujára lọ́wọ́, tí wọ́n ń gbà mọ́ra wọn gbé ẹni gba igbó ọtí. Ṣùgbọ́n o, lérò tiyín, ṣé àbẹ̀wò tí Sheikh Muyideen Bello tó ṣe sí Sunday Igboho ṣó bójúmu lọ́dọ̀ tiyín? Ṣé àbẹ̀wò tí àgbà àfáà yìí ṣe sí Sunday Igboho ṣé kò bójúmu lọ́dọ̀ tiyín? Ṣé kí olóyè Sunday Igboho kó jáwọ́ nínú ìjàǹgbara fómìnira Yorùbá lọ́dọ̀ tiyín? Ṣé kí olóyè Sunday Igboho kó sì máa tẹ̀ síwájú nínú ìjàǹgbara fómìnira Yorùbá?